Kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ CDCare. App yìí, tí ẹ bá ti download ẹ̀ lórí iPhone yín àbórí Android, kò síbi tẹ́ ẹ ti lè download ẹ̀. Níbẹ̀, ẹ lè ra mọ́tò kẹ́ máa san díẹ̀díẹ̀, ẹ ra fóònù, ẹ máa san díẹ̀díẹ̀, ẹ ra fridge, ẹ máa san díẹ̀díẹ̀. Èyí tó fi ń lọ gbà àwìn nǹkan, kí ló fẹ́ máa gbà àwìn fún ẹ? Kò sí nǹkan tó lè rà lórí app yìí and you'll be paying small small with zero interest.
Ṣé bẹ́ẹ̀ lẹ́lọ́gùn ẹ lóògùn ẹ láṣẹ lè pọ̀fọ̀? Ṣé ẹ rí orí ilẹ̀ tá a wà yìí? Orí ilẹ̀ odi ní ilẹ̀ àìfọ̀hùn. Àfàwọn tá a bá jọmọ nù odi ní àyín lálẹ́ tọ̀ sí àti fọ̀hùn, torí mo jòkòtó, mo mọ bí òkòtó ní àyín, mo ti jẹ́ tìkarahun tìkarahun tí mo rọ́pò ọbẹ̀ kò ní yẹ yín. Ìwọ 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 sá ọmọ lọ́gbẹ́, ọmọ sì kú, ìwọ náà kú lónìí. Ajá tó bá fojú kókó ọlọmọ, ajá rẹ gbògbóró, ó sùn ní àgbàrá ẹ̀jẹ̀ lónìí. Ó tún wá sí ojúbọ mi ní agbára mi, ọwọ́ á kú àwọn èèyàn ẹ̀mí rẹ̀ òde wo ẹ jọ ṣòfò láàrin mi. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Hey, bàbá mi o, ó lé náà o, àkàrà ti kú, akọrin jíjẹ gbégbé àtiwí òtí fojú wí náà ọ̀bùn rárá onífìlẹ̀ joyè adífá fún Ọ̀rúnmìlà ńjọ́ tí lọ́ọ̀rẹ́ fi ọtí ọkọ̀ fàtẹ́sẹ̀ gólódù pọ̀tọ́ màrìrà ọ̀yà mú wa.
Álímì lórúkọ tá a pèlè. Àwọn babaláwo wọn ò ní péjọ kí wọ́n dífá ẹsẹ̀ kan òkú. Lọ́jọ́ táwọn babaláwo bá péjọ tí wọ́n bá dífá ẹsẹ̀ kan òkú, ikú gbóná ni wọ́n kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n sùn gbà.
Èmi èṣù náà ló kiri òkò lámúlámú bàtà, èmi ò bẹ lẹ́kún sunkún kẹrù ò bẹ lẹ́kún ẹlẹ́kún mọ̀ sunkún, èmi láàárọ̀ yẹ mọ̀ jẹjẹ. Ẹni tí èmi láàárọ̀ yẹ bá wà lẹ́yìn ẹ̀ ní mọ̀ jagun ní ṣẹ́gun mo fẹ́ dànù. Èèwọ̀, o ṣeun èṣù, o ṣeun ẹ̀yin láì lẹ́kùn sí i. Mo wá méjì tí mo dé ní olúwẹ̀rí, mo tó pàṣẹ àròjù mọ̀jà mọ́wọ́ hólẹ̀ àti ìfọwọ́ àgàtà ìfọ̀ alágẹ̀mọ́ ìwòwò rẹ̀ eku òní náà babaláwo ndí eku bá ní babaláwo ndí ọ̀nà làásọ̀rọ̀ ìgbiná ẹnu ọmọ awo lọ́nìí aṣọ yóò gbiná ọ̀yà ilẹ̀ ilẹ̀ mọ́ ilẹ̀ mọ́ ilẹ̀.
Èèwọ̀, èèwọ̀, iná orí kì í jólé, òòrùn kì í jólé, òṣùpá tá a bá fi rú kíbo oko ìbájì ìwọ náà.
Aṣoṣo abẹ ọ̀dàrà lórí àgbẹ̀rùlé.
Ìwọ ni ẹni oríṣàdá abàmì ọmọ tí bẹ́sù jẹun pọ̀. Ìwọ náà sábà máa ń ṣe èyí tó wù ọ́ ni lórí ọmọ pé síbí rẹ kù lọ́dọ̀ mi. Ọmọ ọmọ ọkọ ọmọ pé síbí òun kù lọ́dọ̀ mi. Ọ̀dà kò burú, kí lọ fẹ́ o.
Èṣù, mo mọ ohun tó fẹ́ràn tẹ́nìkan ò mọ̀, àfi èmi àràmàǹdà ọmọ tí a bí tó sọ̀rọ̀ lọ́jọ́ 8 tó ní lọ́jọ́ 8. Èṣù, gbá tiẹ̀ kí o máa lọ, mo fẹ́ kó padà lẹ́yìn èṣù bí yìí gbà.
Èṣù bí yìí, mo padà lẹ́yìn rẹ o, ọmọ mi lè yí o. Yé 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 yé, èṣù èṣù náà lọ kí o kò èṣù.
Kámú kékeré lu kékeré ṣàwọlé alákòókò ìdúró lára náà ní yíyá àwòdì òkè pàṣẹ kó bá nìyá àjà bá kí wọ́n jèjì tèmi ò jèjì látọkùn jẹta ẹ fún o kẹfù kẹfù oṣooṣọlá ó yá sáré tètè kó o mọ̀ bọ̀ wálé.
Ṣáà lérò kọ̀nà ṣáà lérò. Ọmọ líle, èwo tún lè léyìí báyìí nísìn?
Bá mi, gúgú mi nù. Ilé oṣó tí mo kàn lóòrọ̀ yìí, ohun tí wọ́n mú fún mi nù. Bó ṣe wà yìí, mo lè mọ̀ àná, mo lè mọ̀ ní, kódà mo tún lè mọ̀ la. Mo ti dìmọ̀ tó mọ ohun tẹ́nìkan ò mọ̀. Mo mọ oyún inú ìgbín, mo tún mọ tààrọ̀ gidigba tí ń bẹ lódò.
Kọ́lé oṣó.
Bá mi.
Ó ti di àgbágbá mi ní gọ̀gọ̀ nù. Ó ṣòṣù kárìbìtì kalẹ̀.
Oyè yín bá mi.
Bí tí ń wáyé ní ọmọ wọ̀run. Ológin.
Òṣòbọ́lá, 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 ẹ fún o, ẹ fún o, ẹ fún o. Ẹ wá lọ rè bá mi ra túwó gbóná wá. Túwó tó gbóná ni o.
Kọ́lé oṣó.
Bá mi.
Kí ló tún fẹ́ fi túwó tú?
Bá mi, mo fẹ́ fi túwó túlé ọ̀tá ni. Mo fẹ́ fi túlé ọ̀tá tó ta fà mọ́ mi lẹ́ẹ̀mẹ́fà. Mo fẹ́ kọ́ta ó mọ̀ pé ọfà tí wọ́n bá ta ò lè mọ wa, tiwa ló mọ bọ̀tá.
Bẹ́ẹ̀ ni, ẹgbọ́n tí a bá ń gbé tìrókò, ara lolúwere máa fi san. Oko àṣà kì í balẹ̀ kọ́ síwọ́, ibi nìkan mọ́ lórí báwọn tá wa. Àwọn àbúrò rẹ̀ tó wá fẹ́ràn ṣe àtàná, wọn ò jẹun, wọn ò sọ̀rọ̀. Bí a ti ṣe overnight ni à ń ṣe overnight, wọn ò fi ṣe kankan rárá, wọn wúra wọn lójú.
Ah, èmi ní í sin wọn. Ẹ dákun bá mi, ṣé wọ́n sẹ̀ mọ́ lago sí yín létí ní kẹ́ tó mọ̀ pa ti délé látànà? Èmi ní í ṣe yín. Ẹ sọ̀rọ̀ jẹrẹ.
Kọ́lé oṣó.
Bá mi.
Sọ́ọ̀kì ni, sọ́ọ̀kì èyí ló ṣe wọ́n.
Sọ́ọ̀kì? Ẹ dákun, ṣé sọ́ọ̀kì ní sọ́ọ̀kì yín? Mo ní ẹ sọ̀rọ̀, sẹ́ẹ̀ lè sọ̀rọ̀ ni? Ẹ dákun, ẹ sọ̀rọ̀, kí ni sẹ́yìn sẹ́ẹ̀ lè
Kí ni ìkànnì ẹ̀jẹ̀? Kí ni? Wọ́n ní gòsè fẹ́ pa wá ni. Ẹgbọ́n mi wá sí ìyá àbùnà. Ẹgbọ́n mi kọ́ ló sọ. You don dey carry us go where I no know. Ẹ ti gbé wa lẹ́bi táìmù o. Kí ló ṣẹlẹ̀ gan? Bẹ́ẹ̀ sì gbé wa lẹ́nu. Ibi tí wọ́n ti sọ̀rọ̀ tẹ̀ sí mọ̀ wípé ẹnu mi ọ̀nà mẹ́rin. You carry me go there, I go and disappear and come back. Kí lè ṣe yóò dán? Rẹ́bìsì.
Ẹ dákun, kí ni ń ṣe yín? Ṣé wọn ò ṣàlàyé rẹ̀ fún yín tẹ́lẹ̀ ni? Wẹ̀mí náà, wẹ̀mí náà, wẹ̀mí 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 náà wẹ̀ wá bá mi kí n sọ ìbò ẹ dá sọmọ ẹ fún yín rọ́ọ̀bù nìkan lè sọ ọgbẹ́ ìbò ni.
What did you tell us? Yeah. That when you are taking us to, we are going to disappear into thin air. Yeah, man. Is that what you told us?
Kí ló dé tó ní mọ́dà sí? A fẹ́ fi èbó ya ẹ̀gbọ́n rẹ̀ ní wèrè, ó ní kí mọ́dà sí.
What exactly did you tell us?
Kì í ṣe ìṣẹ́jọ́ rẹ̀, ẹjọ́ tiẹ̀ ni. Nígbà tó ń ti lè gbójú owó ojú ẹ̀gbọ́n rẹ̀, ìwọ náà ṣe ni máa mú ọ.
Wẹ̀mí náà jẹ́ with you.
Òṣòbọ̀lá o! Òṣòbọ̀lá o! Ẹ̀fún ọmọ alágogo de ìdí ọmọ alágogo òde. Ẹ méjèèjì ẹrú olúfẹ̀lẹ̀ ṣe. Ẹ fún mọ́mọ́ fún mi. Ṣé ó ní àwọn ṣé mẹ́gbọ́n rẹ̀ sọ̀rọ̀? Òṣòbọ̀lá o!
Ẹ wá mi mọ̀ tí wọ́n sọ.
Sọ̀rọ̀ pé wà ló.
Ẹ̀yin náà sọ fún wa. Kí ni mọ̀?
Ọ̀dà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀rọ ẹ̀rọ èpè elépè, ìra oníra, ojú tẹnu gbà sọ̀rọ̀ wọlé kọ́mọ̀jì tí mi gbogbo àbúrò àyè igbó nìkan máa lọ. Ẹ jẹ́ a máa ní sùúrù o. Ẹgbẹ́ àpẹ̀lẹ́ ìfọ́ àwo pẹ̀lẹ́ kì í sí ìfàyà bọ̀rọ̀bọ̀rọ̀. Aláǹgbá dẹ́gìdẹ́gì ọkọ̀ agbọ́n wèsèwèsè, bó bá jí yóò máa tọpasẹ̀ ògiri káàkiri. Ìwà bí tó gírí ó ti lanu kóun ó lè rárí wọbẹ̀ ní o. Ṣé ẹ mọ̀ pé ìfẹ́ tí ń bẹ láàrin wa nínú òjé wọn rí àmúni? Ìdílé tí ọba ti sífẹ̀ẹ́ òfò mọ̀ ní.
Báà mi, àwọn eléyìí ò mọ̀ ni. Báà mi ṣe sú ara mi fún ọ. Ó yá, ṣé bẹ́ẹ̀ ti pariwo tó yẹ mo fẹ́ sú ara mi wá.
Mọ̀ ń bọ̀ ẹ ní jù ńgbà tẹ́ni tó lágbára jù ọ lọ tí ń bọ̀ ṣe tó ọ lọ́fẹ̀ẹ́, ṣé tó bá dìjà ò lè dá mọ́?
Ẹ dákun, sọ lè dá mi mú ni.
What exactly are you saying? Kò sí kankan tó bá sẹ́ẹ̀tì.
Hey!
Àṣẹ́tù ẹni tí bàbá rẹ̀ sí ìta ẹ̀ ṣẹ́ẹ̀tù ẹni tí
Hey!
Ṣé ẹ rí?
Àwọ̀sẹ́yìn tirẹ̀ níbo lẹ ti wá? Ta ló rán yín wá? Ta ló ní kí wá jà àti àṣà sílẹ̀ oṣó?
Wọ́n rán wa ni o, iṣẹ́ tá a bá dẹ̀ rán ikọ̀ ipa ikọ̀.
Ìṣẹ̀lẹ̀ yà pa yín o, torí àìmọ̀ṣẹ́ kan mọ̀rọ̀ ló jẹ́ kó torí bomi gbóná. Ó yá, ìwọ gbé àṣàsí tó wà lọ́wọ́ ẹ̀ kó dà sórí, ìwọ gbé àbùkù tó wà lọ́wọ́ ẹ̀ kó dà sára.
Ẹ tanu.
Ó tó afẹ́fẹ́ lẹ́lẹ́ o, afẹ́fẹ́ lẹ́lẹ́ o, bọ́ọ̀lù fẹ́ wọn dànù.
God! God! Again rẹ! Ọlọ́run, again rẹ! Another one! Mo mọ̀ dára! Another one again! Ah, mo dára o, God again!
Oṣù wà ní o. Dákun, ariwo mo gbọ́, kí ni tí ń ṣẹlẹ̀ náà?
Kò sí nǹkan kan, bàbá àgbà. Àwọn kan ní wọ́n nínú bèbè kú, ó dẹ̀ ti gba ohun tó tọ́ sí wọn.
Ha! Ṣé one dey find finish ni? For the family na every time ìwọ ìwọ ìjà ìjà ìjà. Ṣé one no go finish ni?
Finish. Àǹtí mi, this war is just getting started. Ṣé yóò máa gbélé ayé bá ṣe ń gbé yìí? Ẹ wọ́n ní kó má máa fojoojúmọ́ jà.
Ó tó bó ṣe yóò rí náà nù. Àìdéjò wọn fìlà kásá yèrè ayé tá a wá wá jagun ni ọjọ́ kú lọ́jọ́ sinmi.
Over. Eré ilé wọn ṣe ń ta ètò ọjà iná ní jogun ó ti bá wa ṣẹ́gun nu.
Kí ni?
Ẹja lọ parí yòókù kóòtù.
Òṣèré ọmọ gbọ́n ọmọ tẹ́yà bá bí ẹja ló ń jọ.
Ọmọ tó fọ́n bá bí olè ní ọ̀yà, ẹ má bọ̀, ẹja lọ dájọ́ yòókù.
Ẹ̀sùn ẹ̀sùn gbàwó lọ di báyìí wọ́n náà jà. Bí agbé là ṣe kí lè expect.
Ah! M ga na-eje na-abata, na-eje na-abata, na-eje na-abata, na-eje na-abata, cha cha cha, cho cho cho. Ọgịnị? Èmi ọ̀rákù bàbá, ó ti pa mí tán, ó ti pa mí tán. Ọpẹ́lọpẹ́ agbára kéékèèké kan tó ìwà lára mi ni wọn ò gbọ́dọ̀ gbọ́ bàbá ní èrè kan ní bàbá nígbẹ́jọ́. Ọ̀rákù ọba ti kú báyìí, báwo ló ṣe fẹ́ gbẹ pé ọ̀rákù die? Èwo lọ́rákù? Ifá kú, ọ̀rákù die. Ewu ọdún kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Bàbá, àwọn òbí kí gbogbo wọn kú, gbogbo wọn ṣó family yẹn, kí gbogbo wọn kú dànù dànù, kọ́ bá ìpè mí gan ní bàbá nígbẹ́jọ́ tó ní agbára tó ní gbẹ.
Kó dúró bẹ̀.
Bí ọ̀sà bá pọ́n wọ̀nrànwọ̀nràn gbìnàró, àpá erin bẹ lọ́wọ́ alálọ́sẹ̀, ògìrè bẹ lọ́rùn àdìrámú. Ibi wọ́n ti dá dáadáa tí wọ́n ò rí dá, ibi wọ́n ti kìtì tí wọ́n ò rí kìtì. Ọ̀rúnmìlà ní òye ò rí dá, òní òye ò rí kìtì, òní torí kankan lèwe náà jọmọ́ wàràwàrà lọmọdé tó kó èsìsì bọ̀.
Ọ̀gíní ẹwà ọ̀gíní.
Èèwọ̀, èèwọ̀.
Ah, bàbá, bàbá. Bàbá Roko, bàbá Roko, kí ló ń ṣẹlẹ̀? Bàbá, kí ló ń ṣẹlẹ̀?
Iná bá romi àgbàgbé ilé tó fẹ́ jó, bí ẹtù bá romi àgbàgbé ariwo tó fẹ́ pa, bí àparò bá fojú kólókó kòrò ní pàwọ̀gbẹ́.
Bàbá, ẹ má jẹ́ kórákù fọ́, ẹ má jẹ́ kórákù fọ́, mo ti ń fọ́ already. Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Bàbá Roko, what's going on? Bàbá. Ah, ìrókò. Ìrókò, kí ló ń ṣẹlẹ̀? Ìrere ò lẹ sábẹ̀ yẹn tẹ́yìn ìrókò ńlá, igi ńlá ìrókò tẹ bá sá, kí ni kẹ́mi flower ẹ fẹ́ pé flower lèmi jẹ́ wájú ìrókò ni, kí ni kì í ṣe? Kí ló ń ṣẹlẹ̀ gan tẹ sáré bẹ̀ yẹn?
Kò yé ọ, ọmọ pé bíi tí rọ̀rọ̀ gẹ̀dẹ̀ bá ti gbẹ́dù kọ́rùn àjọ fasọyàlewé kókó òjò ọ̀ràn tó padà wá ń back to sender ni a lò fún wa. Ọ̀dà nǹkan kan mọ̀ bàbá ilé dúró pẹ́ jù báwọn tá a tètè yẹra. Ifá n tá à ń wí kọ́ là á máa wí. Ṣe mọ́tàn ọ́, àwọn tó ń bá àpò yìí wọ́n ní oògùn o, wo wọ́n ní oògùn nínú ayé lọ́pọ̀lọpọ̀. A gbọ́dọ̀ múra dáadáa kí omi Kó má bàa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu.
Kọ́lé oṣù, kọ́lé oṣù. Adé wa ẹ wálé lánàá àbá ẹ. Èmi rò pé tún ti lọ fún excursion yín tẹ́ máa ń lọ yẹn nìyẹn.
Kí ló wá kàn ń bẹ bàbá lọ bí à ń lọ? Sọ fẹ́ tẹ̀lé wa ni.
Ẹ̀ńtọ́ ya wèrè aláìmẹ̀ntọ́ kan kí n tiẹ̀ tó bá lẹ̀ excursion tó jàre ọ̀rẹ́ wa kọ́lé oṣù wo òjò ń bínú sí ọ o, ń bínú gidi.
Kí ló ní mo ṣe?
Ó ní ìgbà tó ń wà lójú kúpọ̀ òun ò rí ọ̀pọ̀ yọjú.
Lè tọ́ ni mo fẹ́ yọjú fún. Nbẹ́ mi mo fún yín lẹ́rọ̀ tẹ́ lọ rèé fún tara rẹ̀ fìyà kí wá ló fẹ́ fojú mi ṣe.
Ẹ fíṣítì ní sọ kọ́kàn rí ọwọ́ náà wọn á ju ojú owó lọ.
Bọ̀bọ̀ yìí.
Kí ni?
Wọ́n máa ń sọ̀pọ̀ láyà àti sọ̀rọ̀ àbí. Ó sì wá ń dé. Ó ti dé. Wá kí àwọn ọ̀rẹ́ mi.
Mi ò mọ̀ wọn rí náà.
Ọmọ dáadáa. Ọmọ yìí sọmọ ẹni. Happy birthday! Ojú ẹ wí mu. Abijọ́ yìí pọ̀. Eléyìí ò ní ìdí díẹ̀ ni o. Ó ní ìtẹríba, ó tún níwà rẹ̀ lẹ̀. Ẹ̀yà bímọ ilẹ̀ ògbóró.
Wà rẹ̀ lẹ olórí burúkú.
Gbére.
Sọ́ọ̀dà kẹsọ́jà sọ̀rọ̀ ìtẹ́ríbò fowó lọ́mọ eléyìí.
Jẹ́sí ni àwọn jẹ́sí ò kí n dọ́ba lẹ́ kí wọn.
Sọ ọgọ ni ṣé lè gbẹ̀kọ́ báyìí? Ṣé ń rí ọmọ eléyìí kọ́ báyìí? Ṣé àwọn àgbàlagbà tá a jókòó àti kí wá wá dogun fún sáà kéré ni? Ọmọ yìí ti wínra ẹ̀ wú ọmọ sọmọ yìí lá o. Orí a lórí ìjókòó kò lè kíá. Ṣó gbóòótọ́ ọ̀rọ̀ kọ́lé oṣù ṣẹ́ṣà jẹ́lé yọ kàwé kó yé rìn kí àdúgbò.
Bọ́bọ́ yìí.
Èwo ni bàbá ìtọ́ sọ ká tó wí ká tó bọ̀ ó sì mọ̀ sáré.
Orí rẹ̀ yẹ.
Dáná ẹ kọ́lé oṣù.
Kọ́lé oṣù mi ò sí fẹ́, mi ò sí fẹ́, mi ò sí fẹ́ o.
Sẹ́mi ló ń bá sọ̀rọ̀.
Torí Ọlọ́run.
Ajé rẹ fẹ́ bàjẹ́.
Èmi ò sí fẹ́, mo ti sọ fún ọmọ ìtẹ́lẹ̀ o.
Kí ló mú ọ tó ń pariwo? Kí ni ṣe ọ tó ń pariwo?
Mo sọ fún pé mi ò sí fẹ́ tẹ́lẹ̀.
Orí rẹ
Onídìí àwọn ọmọ yẹn jẹ mọ́rọ̀ tí o kàn mí o.
Ibo rẹ̀ la pèrè àwọn ajá mọ́.
Ajé rẹ ò ní bàjẹ́.
Ẹ ìfún mi ti jáde tọ́bọ̀rọ̀ rẹ̀ di tọ́bọ̀rọ̀ rẹ̀ di.
Kàkà kúlù fẹ́ bọ́ jẹ́ jẹ mọ́rọ̀ tí o kàn mí yẹn wo lórí burúkú.
Ó ṣe wà ní. Ọ kàwé o, torí n lè jẹ́ kí wọ́n mọ̀ fi ọ́ bú mi.
Ìwé mélòó lẹ́yìn ká?
Ọ̀ọ́ sọ́ọ̀mù àwa fara rẹ̀ wé mi ni.
Ẹ̀yin ni kẹ́ má fira yín wé mi. Mọ̀ tó ń gbénu mi pọ̀, ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀.
Ọ̀ọ́ dákun, kí ni ìtumọ̀ yún? Ṣé wò wá mọ̀ pé mi ní bàbá rẹ ni àbí wọ̀ náà mọ̀? Àṣẹ tí n bá sì pa ló yẹ kó múlẹ̀.
Ṣéṣù.
Ọ̀ọ́.
Ọ kàwé. Ìwé tó ń rí òun ìmọ̀ ni. Kì í ṣe pé òun ní mọ̀ òun. Tẹ̀tẹ̀ púpọ̀ tiẹ̀ ti lómi tẹ́lẹ̀ kójú ò tó rọ̀ sí. Àmọ́ èèyàn tiẹ̀ máa ń nájú pé kílẹ̀ ń sí mbẹ̀ wọn. Gẹ́gẹ́ bí bàbá rẹ̀ ti ń sọ. Ó lè padà dénú gíláàsì wọn. Kọjá pé ìmọ̀ tiẹ̀ lọ́padà máa fi kọ́ àwọn tí ẹ wà ń bẹ̀. Kò sí ní tó burú mbẹ̀ béèyàn bá wàá jèrè ìmọ̀ látara rẹ̀. Ó wù èmi náà kọ́ ọ lọ sùkúù.
Ẹ wo bàbá mi, I don't even see the issue here. Ẹ kò ṣó wa dé. Lóòótọ́ gbogbo wa nílé ìlànà pé o ní ìmọ̀. But at the same time, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá mi sọ, it will better tó bá tiẹ̀ lọ school kó tún ní ìmọ̀ kún ìmọ̀. Because education is the best legacy. Damn anyone who tells you different. Especially with the fact tó jẹ́ pé èmi nìkan ni the only educated person in family yìí. Tá bá tún pé méjì, ó máa help sanity mi.
Ó bẹ̀rẹ̀ nù. Ó bẹ̀rẹ̀ nù tí ó mọ káàpù. Ó bẹ̀rẹ̀ tí ó mọ yẹnu sí alára. Àwọn olùfẹ́ mọ sọ̀rọ̀ sí àwa la kàwé àbí? Dákun, kí ló kà? Bàbá tiẹ̀ kà sáà kì í kà ni.
Ẹ tiẹ̀ filẹ̀, what do you kà? What do you kà? Kí ni tó kà sí ọjọ́ ọmọládìí kà ní?
Ó yà mí lẹ́nu, àbí kí ni kàkàkà?
Ó dìnnà ká èèyàn poko ẹlẹ́nu sùùtì ìmọ̀ ń tọ́ka. Whether I talk, my brother dey, everybody dey hear whether I talk na.
It's not about speaking English.
What about? What about?
Mo ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tó yè koro.
Pé kẹjẹ́ kó mọ́ lọ léèwé kó ní ìmọ̀ kún ìmọ̀, nǹkan tí mò ń sọ nìyẹn.
Rubbish.
Ẹ dákun, kí ni English gan?
Ṣé tí mo Sọ lè define English?
Sọ lè define rẹ̀ ni.
Ṣé tí mo bá sọ English wọn ìgbọ́ ni?
Èdèkéde ọ̀rọ̀kọ́rọ̀ tí bàbá mi ò gbọ́, tí ìyá mi ò gbọ́, tí ìyá ìyá mi ò gbọ́, tí bàbá bàbá mi ò gbọ́.
Ẹ fẹ́ máa fi tipátipá kọ́ wa lédè tá a
Ọmọ fi tipátipá fún sí mi lọ́rùn ni.
Ẹ ń discourage ọmọ yìí pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí o. Bàbá mi.
Ọ̀ǹda wàhálà lẹ́nu ẹbí o. Ó dàbí n bá ní kí n wo tiẹ̀ gan nínú kọ́ mọ̀ ìyá ọmọ lọ sùkú mọ̀.
How? In what way? I don't understand.
Ọ̀dà táǹdì kiri, ó sì mú èbó, igi èbó, ó fi ń ro ẹbí wa pọ̀. Kí ló dé? Wọ́n máa tún èbó ńlẹ̀ ńláńlá, èbó ńlẹ̀ ńláńlá. Àmọ́ ń tẹ̀mí fífẹ́ kọ́ mọ̀ ìyá ọ lọ, káṣírí rẹ̀ lè tú mi. Àṣírí ìwé tó ọlọ́ǹka bẹ́ẹ̀ bá pé méjì nísìn, bọ́ bá fẹ́ èbó òsì kan, òun sọ fún ọ pé bẹ́ẹ̀ kọ́ yóò dá padà sí ọ.
Nígbà míì yóò máa fi èbó ṣépè fún mi.
Ìbọn bá ti á gbọ́ yóò mọ̀ pé kọ́ dákẹ́ pé kò rí bẹ́ẹ̀. Oṣó Junior, mo fẹ́ kọ́ kàwé bí bàbá rẹ̀ ti sọ.
Ó ti lọ báwọn bá mi finance mu.
Final bíbó tí bá ní mi lọ ń kọ́.
Ẹ̀sùn ó mú ọ ntọ́ bá ṣe ntọ́ bá lọ́ọ̀kà kọ̀ọ̀kan náà ní kí sí dandan.
Mo bàbá àgbà mo ti gbọ́.
Yóò ní tí ọ.
Kàǹkà.
Bá mi, ọ̀rọ̀ yóò nílé wọ̀ o.
Kí ló dé?
Kájà ó dúró, kẹ́kọ̀ọ́ dúró, káwá múrò ẹ̀kọ́ ká ìlàjà lọ́wọ́. Sọmọ mi ò mọ̀ gbọ́ mi lẹ́nu ni. Ṣé mo gbọ́ bàbá mi lẹ́nu?
Ẹ̀mẹ́tẹ̀ ṣe, ẹ̀mẹ́tẹ̀ ṣe, ẹ̀sán ní kéwù. Mo ti mi wá, mo ti mi wá, mo ti
Àpọ̀jọ kúnkún mọ́ gàlégàlé. Kálẹ̀ oṣù kàtẹ́ wọn kà á jẹ́. Onímọ̀lẹ́gà ní gbòòrò ayé. Gbòòrò ayé.
So sorry, my dear.
Yes, sir.
Yeah. Pẹ̀lẹ́. Okay, so
Yes, sir. Yeah, I was the one that sent you an email yesterday, sir, about my brother's admission.
Yes. Yeah, good. Yeah, I got the mail. Okay.
Yes, sir.
It's fine.
Yes, that's my elder brother is Wande's father.
Oh. Sorry.
Sir.
His father.
Yes, sir.
Biological father.
Ice.
Ah.
Ice you. Was he was?
No, mo mean well.
Ẹ̀gbọ́n mi.
Where were was? Was was.
Ẹ̀gbọ́n mi.
Ṣé mọ́ kí wọ́n ni?
Wọ́n kí mi ni.
Bẹ́ẹ̀ni, sir.
Mami ẹ lójó, right? No, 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 no. Please, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká ṣe nǹkan kan, please. Please do this for me.
Yes, sir.
Right. Okay, you are the sister, right?
Yes, sir.
And this is the boy that we are taking to the school.
Yes, sir.
Can he excuse us, like, wọ́n lọ dúró síta ká fi yanjú ọ̀rọ̀ school ọmọ yẹn, please.
Ẹ̀gbọ́n mi, wọ́n ní kẹ́ bá wa dúró síta.
Kí n mọ́ lọ tàbí ibò sọ fẹ́ mọ́ sáwà mi ni. Ah, sọmọ mi kọ́ ló fẹ́ wá sí púùlù ni. Bó lọ sí ní bọ́tà, èmi ó sẹ́ńjì rẹ̀ fún wọn o. Ah, kí ni ìtumọ̀ yún?
Daddy mi, ẹ stop ẹ, ẹ lọ dún ta.
Ṣo fẹ́ gbọ́?
Sir.
Everything will all right o.
Everything is perfectly fine, sir.
Okay, it's fine. Okay, let's just perfect this. I will need to do some tests, especially entry examination for your brother.
Okay, sir. He's ready, sir.
Okay, so a lè mọ.
Sorry, sir.
Ṣé o dẹ̀ sure pé school ló yẹ kẹ́ wá ṣá?
He's a good boy.
Okay.
Yes, sir.
All right. A máa ṣe exam yẹn. So bó bá ṣe pass ló máa determine class tá a máa fi sí.
Okay, sir.
Okay. Ṣé o máa wà ní school pẹ̀lú ẹ̀?
Èmi ò lè máa wá bí, sir. Kò sí problem at all, sir. Trust me, everything is fine. He's a good boy and he's very disciplined. Yes, sir. Very, very disciplined.
Kò ń ṣe pé nìkan kan ní láti máa fàgò fún.
At all, sir. Ọmọ dáadáa ni.
It is perfect.
Ẹ ṣé.
So ẹ wá lọ sí ọ̀dọ̀ bursary nsìn. So kẹ́ lè yanjú àwọn payment tó yẹ kẹ́ ṣe.
Okay, sir. All right, sir. Ṣé bẹ́ẹ̀ lọ ti máa run test fún àbí ọmọ padà?
Ẹ tẹ́ bá ti yanjú payment yẹn, then we do other things.
Okay, sir. Thank you very much, sir.
Ẹ gbà mí, what's going on here? Ah, ewu làgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá, ẹ gbà mí. Ah.
Hi. Hi, darling.
Baby, how are you?
Yeah, I'm doing great. And you?
I'm very well. Kí ló dé? Ṣé ṣe gba security tuntun ni?
Wúrú wúrú wúrú. Bàbá ọmọ tí a ṣẹ̀gbà sí school ni. Hello? Hello?
Ah.
Don't! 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 Ẹ̀dẹ̀ súnmọ́, ẹ̀dẹ̀ súnmọ́ náà. Ṣé ó dìgbà tẹ bá tó ní kaṣọ́ tẹ ẹ̀dẹ̀ súnmọ́ wọn? Kí ni yóò gbọ́dọ̀ já o? What is this?
Bó o ní sẹ́ ti ṣe tán?
Sórí kan tí dáadé ń ṣe.
See, listen, kí ni tí wọ́n gbélé? Mo dẹ̀ sọ same thing inú ilé ẹ ló wà okay. What is this?
Nǹkan kan ò ṣe wọ́n sà.
A full at 40 lélẹ́yìn now.
It's a full forever, baby.
Ah ah! Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. You know, ṣe rí bíbáyìí learning environment níbí kò ń ṣe hospital. Tẹ bá ti lẹ́ǹ tààrẹ ò bá ti yá, ẹ mú lọ sí hospital.
Bí?
Ṣe rí pé àwọn ọmọ kéékèèké pọ̀ nbí. So ẹ kàn lè máa mú ẹni tààrẹ ò yá wọlé. Ẹ̀kẹ́ mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan, mo sọ mo ní máa yóò look okay.
Ẹ má bínú sir, we are very very sorry sir, we are sorry.
Ẹ wo nànà nílẹ̀, ẹ má ṣe gbò kíní ẹ̀ ń bí o, àwọn ọmọ kéékèèké ló ń ṣeré bí o. And next time tẹ bá ti fẹ́ mú wá síbi, ẹ make sure pọ́n lóògùn wọn. Ẹ ti gbọ́.
Ẹ má bínú sir.
Move it.
Sorry sir.
It's okay. Ah ah. Darling, I'm so sure of something. Bọ̀bọ̀ tó lọ yìí kò wá okay.
Ah ah, babe, ṣé òun wá mi? Ṣojú ẹni tó wà òkè.
Mo lè smell madness níbi tó ti kúrò yìí. Kọ́lọ́kàn take care ọmọ ẹ̀ tó mú àti àbúrò ẹ̀ yẹn ni. Kó má lọ kówó ìràn.
I don't understand. Gbogbo àlẹ́ màmá dójú tìyàn kiri. Ẹ́ kí ló ṣẹlẹ̀ gangan náà?
Kí ni kí ló ṣẹlẹ̀? Kí ni sí ọ? Ọ sì ń jápá mọ́nú. Ṣé n lè free ara mi ni?
Ẹ̀gbọ́n mi, mo fẹ́ bẹ̀ yín ni. Tẹ́ bá ti mọ̀ pé ìjọ́kíjọ́ tí rírìn báyìí tó bá ti pa wá pọ̀, ìtìjú tẹ́ máa kó bá mi rè, bóyá kẹ́ máa rin tiyín lọ́tọ̀. Ẹ máa rin tiyín lọ́tọ̀.
Dákun, ṣé n lè free ara mi ni? Kí ni ṣẹlẹ̀ gan? Kí ni ṣẹlẹ̀ gan ẹ fún? Ah!
Kí ni kókó nǹkan tẹ́ wá ṣe ń bí báyìí? Mo ń fa nǹkan tẹ́ wá ṣe, mo sọ fún yín pé àbúrò mi lọ ṣọ́ one day, I can handle it. What do you even know about school? Kí lẹ wá ṣe?
Ṣé wọ́n ń farí lẹ́yìn olórí ni bó bá jábúrò rẹ̀ ń bọ́ ọmọ mi ni? Ah! Bébí mo bí nǹkan mi, kí ni sí ọ?
Stop, stop.
Ọ lè bóun sọ̀rọ̀ ni ó ní stop rẹ̀. Sọ lè bóun náà sọ̀rọ̀ ni.
Yẹ ti bẹ̀rẹ̀, má bẹ̀rẹ̀, ẹ kò lọ.
Lọ jàre.
Kí ni?
Ọmọ bẹ́ẹ̀ o.
Ah, wow. Like father, like son. Like father, like son. Ẹ wo, ẹ máa lọ, ẹ máa lọ tí bẹ́ẹ̀ yẹn máa bá yín lé, mo kú mọ̀nà lé, ẹ máa nìṣó wájú. Láyé mi, ní ayé mi ni o, mi ní sọ irú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́. Kò sí ní kankan tó máa pè mí àti yín pọ̀ mọ́.
Àmọ́ àwọn nǹkan kéékèèké wá bí ṣe mọ jẹ fún lójú nù yóò mọ fẹ́ mọ sáwà mi sẹ́yìn wá ní sọ ara mi tí n bá jáde ni. Mo gbọ́dọ̀ free.
Àdójú tìyàn kiri àdúgbò. Lẹ́yìn eléyìí kò ní ṣẹlẹ̀ mọ́.
Baba Oracle, we really need to do something. Message tí mo gbọ́ ni wípé anybody tó bá díẹ̀ family yẹn, wọ́n máa ń kú ni. Ẹ wo ọ̀rẹ́ mi Oyin, mo gbọ́ pé òun náà tún ti ń tọ̀ padà. Wọ́n dẹ̀ ní wípé ìtọ̀ tó ń tọ̀ this time around, wọ́n ló máa ń kún báàfù ni.
Ṣọ́sọ́ di màálù ni.
Baba, this one pass màálù, ìtọ̀ ẹ̀ jù tọ̀ màálù lọ. And again, èmi gan ti ń feel somehow. Oríṣiríṣi reaction, oríṣiríṣi, a lot of things have been happening to me of recent. Tó yẹ pé mi gan understand, mi ò lè explain. Baba, I'm really scared. I don't want to die. Èmi lógo ìdílé wa. And this journey wey we dey so, we can't afford to back down. Baba, wetin we go do?
Hey! Ọ̀gíní. Oracle ọ̀gíní. Sórí àwọn tó bá dé àwa náà, wọ́n máa ń kú ni. Bẹ́ẹ̀ ni. Sórí èmi Oracle tó ń wò yìí, mo ní bàbá nígbẹ̀jọ́. Ẹni tó bá dẹ́ mi, ó ti dẹ́ ìrókò. Ìrókò ńlá tí ò gbọ́dọ̀ wo. Eku ńlá tó wà lórí TikTok. Eku ńlá tó jẹ poison, tó jẹ poison bí ẹni tó mọmi. Kò sí ẹni náà nílé ayé yìí. Ìrókò gan fúnra ẹ̀ máa ń sọ pé kò sí ẹni, kò sẹ́lẹ̀dá, kò sẹ́ńtẹ̀ tọ́lọ́run dálé ayé yìí tó ní agbára tó ìrókò.
Eh?
Kò sí. Mo dẹ̀ second ẹ̀ gbọ́ mi. Parts of elephant.
Elephant, you know the way they move. Many elephants, many. There is always a captain. There is always a leader. No matter how much the elephants are, there is always a leader. Láàrin àwọn gbogbo tó ní ògùn ilé ayé yìí, kò sí ẹni tó tọ́ ìrókò. House Osho family. Osho family báwo? Do you know the good news? They are all going down.
Ah, they are going down. Jẹ́ pé two gé four nìyẹn. Because no retreat, no surrender.
Ìsìgìrì.
I say.
Ọ̀rákù bàbá, mo ti get information gbogbo àwọn people yẹn o. Ọwọ́ yín ló kù sí láti connect pẹ̀lú wọn.
Hey, Ọbịago, Ọbịago, Ọbịago. Ka o si dị ịdọ. Ó sọjà dị ejiji fele. Ó set go. Cha cha cha. Cho cho cho. Ṣé o ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín bàbá, mo wà pẹ̀lú yín.
The war has just begun.
Mi ò fọ́ rárá, I get you. I no dey shake, baba.
Hello, mama.
Hello, Sandy. How you dey now?
Àwa okay, ma.
Àwọn tó kù rẹ̀ ń kọ́ bò gbogbo rẹ̀ sọ ń lọ bó ṣe yẹ kó lọ.
Àwa bí o. We dey o, mama.
Ah, mama, how far now? Babes don miss you now. When you dey come house?
Ah, I dey miss you too now, Ajé. I dey come house now. Ẹ rí mi láìpẹ́, e no go far. Bó o wá lọ́jà, how the market dey go?
Ah, mama, kò sọ́jà o, ọjà dọ̀ gan, customer ò wọlé rárá, ọjà dọ̀.
Ah, mo dáná, kò sọ́jà, kò sọ́jà báyìí. Ṣé pé ẹ pa nǹkan kan dèmí báyìí tí mo bá dé náà rí nǹkan kan?
Customer wà, but ẹ̀yin náà fẹ́ rí kó tó lè login, mama. Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀dà I dey come sá.
Mama, we no fit wait o. Mama, come quick o. Fast, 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 fast. Mama, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Àti miss yín pa.
Love ya. Bye.
Ọ̀ṣọ́bọ́lá.
Àwọn ọmọ mi nù.
Ọ̀sì yáǹgì mi sí àyìn, ọ̀wá ń fi mí méèkì kọlù.
Ẹ wo ẹ̀gbọ́n mi kọ́ lè so, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ kò lè wọ́ọ̀kì. Àjàjà ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ pọ́rọ̀ owó wípé èèyàn máa bíìlì èèyàn ìfẹ́ rárá. Ẹ dákun, ẹ jẹ́ kémi ọmọ lọ, àwọn dègòdì Lagos. Ah, mo fẹ́ máa lọ sí Èkó jàre, ń lo àyẹ̀ kàn jókòó àrùn.
Ó dáadáa Òṣòbọ́lá. Àmọ́ sọ orí tèkó tó wá ń lọ ìgangan ní nǹkan. Bá mi ní kẹ́nikẹ́ni ó mọ̀ ti jáde. Ìyẹ́ fún ti gbọ̀nà iléèwé lọ, mo sọ fóun náà kò gbọ́. Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á pawọ́pọ̀ ṣètùtù yìí, bá a bá ṣe tán kálukú ó jáde ńbẹ̀ mọ̀ kó yẹ ká dira inú ayé lẹ fẹ́ mọ̀ wọ̀ lọ yìí.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ má dara yín láàmú. Ẹ̀wọ̀n tó tọ̀pẹ̀ ò lè dérin dúró, kò sí ní tó ṣe mí, sí ní tí ó ṣe mí náà tí kò dùn mí.
Ó dáa náà fún mi 5B.
Kò yìí ní kọ́bọ̀ o.
A ní kí n kàn sására.
Ẹ dákun, ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ bílì, ẹ bọ́ lọ́run yín sọ, ńlọ́dà yín sáyé, ńlọ alágbàwí ẹ̀dá, ẹ máa rojọ́ fún.
Òṣòbọ́lá. Èmi mọ̀ ni.
Sẹ́mi mo bí yín ni? Ẹ mọ̀ tọrọ owó lọ́mi, sẹ́mi mo bí yín ni? Àbí ẹ ló dé threaten the woman. Anything wey concern money no dey bill me abeg, na me born you.
Ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣáà ti rọra.
Òṣòbọ́lá, mo fẹ́ kọ́ ọ mọ̀ pé a kì í láhùn ká níyì o.
Ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣáà ti rọra o. Ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣáà ti rọra.
Ẹ fún. Èmi ló ṣẹlẹ̀, ìgbó ló ṣèdágbére náà pò ń lọ sùkúlù.
Ẹ wo, kò sí nǹkan tí mo lọ ṣe ń bẹ̀. Tọ́lá ní kò mọ̀mọ́ parọ́ fún mi pé kí n máa bọ̀, nǹkan tá a fẹ́ ṣe ó ti yá. Bí ó kàn miss mi ti.
Púpọ̀ ojú mi.
Ẹ̀gbọ́n mi, ẹ wo, ẹ fi Google lẹ̀ jàre.
Ó yá, bá mi sọ̀rọ̀.
Ẹ fi Google lẹ̀. Ah, bàbá mi ní kí n gbé fún yín pé kẹ́ mú.
Ọ̀ sì fara rẹ balẹ̀.
Wọ́n níṣẹ́ àgbélépọ̀ ta ni.
Àgbélépọ̀tà.
Bẹ́ẹ̀ ni, èmi náà ti mú tèmi, wọ́n ní sáré gbé fún yín, sọ ẹ̀ dààmú kíákíá.
Bá mi ò sì bá mi sọ tẹ́lẹ̀. Ẹ gbọ́dọ̀ wọ.
Oṣó wa ń dé. Kí ló dé? O rí mi lórí ìjókòó ni. Èwo ni pé wọn ò gbọ́dọ̀ mú?
Àǹtí Ẹfun, ẹ̀yin kọ́ mò ń bá wí, bá mi mò ń bá sọ̀rọ̀.
Ah, ẹ̀gbọ́n tèmi náà lèmi náà gbé nǹkan fún ẹ mú nǹkan jàre. Ah, kí ló ń ṣe ẹ́?
Gbogbo ojú mi, gbogbo ojú mi.
Ẹ bá mi gbé tẹ bá ti mọ̀ pẹ́ mú.
Ẹ dákun, kí ni sẹ́ fún?
Báà mi, kí ló dé gan? Wọ́n lè gò náà adé ẹ fún mi nìkan nínú àwọn àdó yìí. Ẹ ṣe gbọ́ nǹkan tí mo sọ. Àwọn customer mi ní ìsìn olórí burúkú ara rẹ̀ ó padà wáyé tí ó yẹ pé mo ti ṣe nǹkan fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sẹ́fẹ́ pápá mi ni ọ̀rọ̀ ti dẹ̀rọ sẹ́sàn ní ìsìn. Ẹ fún mi nìkan nínú àdó yìí jàre.
Oṣóbọ́lá, kí ló ń ṣe báyìí sí?
Abeg give me na.
Ṣé bí wọn náà mọ̀ pé àwọn àdó mẹ́tẹ̀ẹ̀ta ìwọ̀n ìyára wọn?
Wọ́n yàrá wọn ni kí wọ́n wá pamọ́ yín, kí wọ́n pamọ́ yín sẹ̀dẹ̀ pa mí.
Bàbá mi, ẹ wo, a máa mú kan lẹ́nu léyìí o. Ilé Oṣówándé ti fẹ́ máa ga ju onírè o. Ṣé gbọ́ kan tí mo sọ? Apá yóò dẹ̀ ní ká.
Ẹ̀fun, ẹ̀fun, kí ló ṣe?
Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ rí yín ta.
Yóò dà fún ọ. Wọ́n máa ṣe kí ni wọ́n máa fi owó rẹ̀ ẹ lè fún mi ládùn.
Kí wà?
Bá mi, bá mi.
Kọ́lé Oṣó, kí ni à ń ṣàbúrò rẹ? Ǹgbà àti pé ǹgbà wo ló dé?
Sẹ́yìn ohun ẹ̀fun. Bá mi, ẹ̀dùn náà, ṣé ẹ̀yin lẹni kó wá gbé nǹkan kan fún mi? Ó gbé nǹkan kan dání bí oògùn, ó lẹ́ ní kí n gbé jẹ, ó lẹ́ ní àgbélépọ̀ta ni.
Èmi ò gbóògùn fún o, a ní tí ì rí ìmọ̀gbà tó dé.
Ẹ̀yin kọ́ lẹ gbé nǹkan fún pé kó wá gbé fún mi.
Ẹ gbé nǹkan fún.
Bá mi, kí wá ní ìṣẹ̀lẹ̀?
Kò yé mi.
Bá mi mọ̀. Bá mi. Ẹ dákun, kí ni ń ṣẹlẹ̀?
Ẹ gbà mí.
Ẹ fún. Ń bọ̀ wí fún mi pé bàbá àgbà ló ní kó gbé kíní ọwọ́ rẹ fún mi. Ẹ.
Kọ́lé oṣó, kọ́lé oṣó, kọ́lé oṣó, ọmọ oṣó gbẹ̀mí, ọmọ ọmọ oṣó rọ̀ ń bí. Mo ṣetán láti wá ba ayé rẹ jẹ́ àtiwọ́ àti bàbá rẹ.
Oṣóbọ́lá, ẹ̀fún ni àbẹ́ẹ̀dì.
Ẹ fún ọmọ alákọ̀ọ́kọ́ jẹ́, ẹ̀jú ọmọ òjẹ́, méjèèjì náà lẹ́fẹ̀ẹ́ ara yín pé. Bẹ́ẹ̀ni.
Ẹfun, Oṣóbọ́lá, ẹ dákun, mo fẹ́ bi yín léèrè ni o. Ṣé ẹ jẹ́wọ́ ní àbẹ́ ti wọ̀?
Mo ṣetán láti jẹ̀gbín rẹ ti karahun ti karahun.
Èmi.
Ẹ wá, ẹ dákun, Oṣówándé, báwọn kìíní ojú kẹyìn nǹkan. Ẹ̀jọ̀ ọmọdé ń bẹ lára ti ara mi ti ń dára àgbà, kí ni ń ṣẹlẹ̀ náà?
Bàbá àgbà, ẹ máa ọjọ́ ń tí.
Ọmọ sẹ́ni bàbá làwọn bàbá lẹ́ ẹ̀rí kò ní fàgà ìwò yá ọmọ bàbá náà ní fàgà bàbá jọmílẹ̀.
Tá a bá gbé pọ̀nà tí òjò kọ̀ọ̀kan, á gbé lẹ̀ ìbílẹ̀.
Késekése lẹ sì tí rí, kàsàkàsà sì ń bọ̀, tó jẹ́ pé kàsàkàsà bàbá késekése ni.
Omeniru ọga n'iru, omenazụ ọga n'azụ, ose ọjị adị ejiji ifele, o set go cha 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 cho cho cho.
Mo wí bẹ́ẹ̀ náà.
Ó ní òní dàgbà mọ́ ṣe lójú fèrè.
Sọ́nà.
Dára.
Ìyẹn náà wọ́n péjọ lọ́wọ́ nù.
Kéré bíi máìkì ìpàṣọ yìí. Kọ́lé Oṣó, Oṣówándé, ó sọ̀rọ̀ ni.
Bàbá àgbà, ọ̀rọ̀ tí tó sọ.
Yébà.
Ogun má bàjẹ́ o. Ogun yá, ogun má mà yá o. Ogun dé, ogun má mà dé o. Ogun yá, ogun má mà yá o.
Mama,
Ogun dé, ogun má mà dé o.
Ohun tí màmá ń sùn yìí kò normal till this time.
Ogun yá, Má mà yá o. Ogun dé, ogun má mà dé o. Ogun yá, ogun má mà yá o. Ogun dé, ogun má mà dé o. Ogun yá, ogun má mà yá o. Ogun dé, ogun má mà dé o. Ogun yá, ogun má mà yá o.
Guys, mama still dey sleep kẹ̀, irú oorun wo nìyẹn? Ẹ wò ó, mi ò understand myself. Àbí ṣé ká sọ pé mama lóògùn oorun ni? Because kò yé mi látànà.
Ẹ wò ó, wọ́n lóògùn oorun, wọ́n lóògùn oorun. Èmi máa suggest pé ká lọ jí wọn, àbí ṣé ká lọ wọ́n mi lé wọn lórí?
Ah, báwo la ṣe máa wọ́n mi lé mama lórí? A lè wọ́n mi lé wọn lórí náà. Ẹ wò, ẹ fún mi ní few minutes. I'm coming. I'll get it sorted, okay? Okay.
Ẹ̀yà ló bí mi. Ẹkùn ló wò mí dàgbà, ológìní gbà mí tọ́, ológìní mi bá gàjà, ojú àtọlé ojú àtọkọ. Ó yá gúgù mi o, ìbòjú mi o, ìbòjú ìmọ̀ mi o, ó yá lọ rèé wò ó wá.
Oṣóbọ́lá o, ó yá, jí tiyètiyè, jí ti gbogbo ara, ti gbogbo ara, sáré tètè kó o mọ̀ bọ̀ wálé.
Oh my God. Mama, ẹ ti jí. Ah, Mama. But Mama, ẹ ti dáyà já mi. In fact, ẹ dáyà já gbogbo wa.
Ṣé ò sí? Ìgbà wo mo sùn tọ̀hún tọ̀hún tí wọ́n dáyà já yín?
Ẹ̀wọ̀n Mama, ẹ ti sùn látànà o.
Àtàná?
Àtàná lẹ ti sùn.
Àtàná?
Bẹ́ẹ̀ ni mà.
Mo dáná. Ta ní lọ ara mi? Ta ní fara mi dára burúkú? Ta ní dára? Ta ní fara mi dáwọ́ ibi? Ta ní? Ah! Mọ̀ lọ, mọ̀ lọ. Mọ̀ lọ, mọ̀ lọ, mọ̀ lọ.
Ẹ ṣọ̀pẹ̀ wá.
Mo ní ọmọ lọ. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi.
Ẹfun o, ẹfun o, ó yá, jí tinútinú, jí tẹsẹ̀tẹsẹ̀, jí tọwọ́tọwọ́, sáré tètè kó o mọ̀ bọ̀ wálé o.
Ah, babe, thank God you are awake.
Tọ́lání.
Hey, how are you? Are you alright? Is everything okay?
I think so.
Babe, alátọ̀nà ló ti ń sùn.
Mo sùn látànà.
Oyé mi náà.
Lọ́nà Tọ́lání, báwo mo ṣe máa sùn látànà?
Èmi gan ẹ̀rù ti bà mí, like mo ti jí ẹ jí ẹ jí ẹ, o ò mi ara rárá. In fact, mo ti pe Sẹ́bílì pé kó máa bọ̀ ká wá gbé lọ sí hospital. But because pé mo rí ẹ pé o ṣì ń mí lọ́kàn mi ṣe balẹ̀. Are you alright? Is everything okay? Eh? Are you fine?
Mo sùn látànà. This life is deep. Life is mystery. Don't worry, Tolani, you will not understand. I need to go home.
Are you sure you're fine?
Má worry, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Maybe you should go home.
Ẹ jẹ́ àmọ́ kẹ́ ẹ jẹ́ àsinmi. Èèyàn ní fìdí èèyàn jókòó. Èèyàn bá ṣe bí Elédùmarè, wọn á bàlùjẹ́. Ìpàdé tí mo ní àpàdé nínú yàrá Kọ́lé Oṣó, ìpàdé àṣírí ni o. Ayé ò ní rí di wa o. Àbìlù burúkú tí ẹ wá dà lẹ́ẹ̀, ó ti kárí gbogbo ilé o. Èdè ọ̀hún ti wọ yàrá àlejò, ẹ̀fún ti wọ yàrá mi. Kò sí sí bá ti jókòó tá a là ń ṣèpàdé tẹnu wa ó kò àdálà ìhanra wa lórí. Ẹ̀yin náà mọ̀ pé bá a bá ti fẹ́ ṣe àṣeyọrí, tá a bá ti ṣera wa lẹ́yọ̀kan la fi ṣàṣeyọrí. Ńgbà tẹ́fun ti wá gba gbogbo ilé kan, yàrá Kọ́lé Oṣó yìí nìkan ní ọ̀wọ̀ ni mo fi ní àpàdé ní àyè. Ẹ rí pógun lé báyìí. Ẹ̀yin náà sáré ń tó ṣẹlẹ̀ sí i. Ẹ wà ń bí ẹ wà lọ́hùn, wọ́n sì gbàwòrán yín, wọ́n fi wá bá wa. Ẹ wo, ẹrù ti kókè, ó ti kọlẹ̀, ibi táwọn àgbà gbé sí lókù báyìí o.
Bá mi, kò yẹ kẹ́ ẹ mọ̀ fọ́ bí gbà. Mo ti sọ fún yín gbogbo ìgbà pé kẹ́ ẹ mọ̀ mọ̀ ìyá bí àwò. Kí láfọ́jú fẹ́ fàwòrán sí? Kò sí ohun tí ó ṣẹlẹ̀ sí wa. Ó dà, àbí kí n sọ pé kí ni ohun ètùtù, kí ni ohun tá a ṣe?
Ọjọ́ babaláwo bá ti dá ìrù ẹkùn, owó ńlá ní fi kó. Ẹbọ náà ni àmẹ́bọ tí ọ̀nà wà lówó ní ibẹ̀ láyà tèmi ti ń já.
Dáhùn mi, kí ni mo já yín láyà? Ẹbí mọ tó lóògùn, ẹbí mọ tó lógún, ẹbí mọ tó lóṣó, ẹbí mọ tó lówó. Ibi tá a ti nídìí Òṣóbọ́lá nù ń bóun lówó góòdù ló ń kó káàkiri, kó tànú góòdù rẹ̀ kárówó ṣètùtù tá a ṣe.
Ẹ dákun, Òṣóbọ́lá èwo? Ṣé no be me you dey talk about?
Àǹtí mi, ṣe pé méjì inú family yìí ni mi ò understand.
Irú ọ̀rọ̀ wo nu? Ẹ dúró ná, ṣé bí gbogbo yín lẹ mẹ́ńtọ́ ṣẹlẹ̀ sí mi? The woman never bounce back na.
Ẹ jọ̀ọ́.
Why you go dey say make I give you money? Ẹ wá ní ìta góòlù. Ṣé ẹ fẹ́ sọ mí dòní òò ni? Ṣé ẹ fẹ́ bá mi sí òun yìí? Wọ́n náà dé naked woman.
Góòlù sí bẹ lọ́rùn yín kọ́ bẹ́ẹ̀ nígbà ẹ̀kún lẹ́gbẹ́ sọ́run ẹ tẹ nígbà ẹ̀kún sí bẹ lọ́rùn yín.
Kò ní ṣe tẹ́lẹ̀ mi wọ́n ló fún mi ogún tèmi rèé, kí ni sí ọ?
Ogún kí ni sẹ́mi mo bí yín ni.
Ojú rẹ ó sì mọ́ le tó bá ti dọ̀rọ̀ owó, ó sì wá láwọn báyìí.
Ẹ tẹ nígbà ẹ̀kún sí bẹ lọ́rùn yín.
Wọ́n ní lè tó níbẹ̀ ẹ̀kún.
Ẹ lè ta góòlù sí bẹ lọ́rùn yín, ẹ tẹ oníbẹ̀ ẹ̀kún sí bẹ lọ́rùn yín, ìní góòlù kankan tí ń tà mo ṣe wà kí rọ́bìsì.
Àǹtí mi, àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ calm down. Mo ń gbọ́ tẹ́ ń sọ pé ṣàfẹ́ sọ yín do ní o, àbí kí lẹ sọ? Please mention something tangible that you've ever done for this family. Kí ni nǹkan tẹ́ ṣe fún family yìí ní pàtó tẹ́ ṣe rí? Ẹ sọ, ẹ jẹ́ ká gbọ́ o.
Jam question orí ìsinmi ni mo bí mi léèrè. Ń bí mi ò ta lèmi ó bí mo bẹ́lẹ́ bọ́tọ̀ mi sọ ìwọ ẹ̀lẹ́gbẹ́ ìbéèrè. Mọ̀ bí mi kí n ta góòlù mi. You wanna spread the woman life.
Ẹ láhùn.
Ẹ jẹ́ ẹ sinmi o. Ẹ sinmi o. Mo kí gbogbo ẹbí oṣó o.
Bá mi, oṣó ń kí yín.
Tó ń kí yín bá mi.
Àwọn àgbà bọ̀ wọ́n lójú ẹni láti máa kú sí ẹni. Àwọn ọ̀tá sábìlú wa wọ́n dédé àyèdè lẹ́sàárín wa ká sì rọ̀ dànù. Ó ti wá hàn sí mi gbangba gbangba báyìí pé ó wo Ṣóbọ́lá kí lè yọ̀ọ̀dà kúrò.
Ẹ gbọ́, ẹ fẹ́ kí léyìí ó dáwóró.
Times two kọ́ lóṣù times two tó bá jẹ́ lọ́rọ̀ títí wọ́n ni ń ta góòlù o, kọ́dà kọ́ jẹ́ mẹ́fà mo fẹ́ ta. I go sell am na because of you. Mọ̀mọ́ tí mò ń sọ mọ àtàpà kò ní júwèé ọkọ ibi abára wọ́lọ́wọ́ lọ́wọ́ òwúlò wọ́n mọ̀ ṣe fìlì kọ́kọ́ fìlì kọ́kọ́, àmọ́ tó bá jẹ́ torí tiẹ̀ àbí ọ̀fẹ́ yìí, I go sell am ká fi ṣètùtù tá a bá fẹ́ ṣe. Àmọ́ o bá mi, èmi náà ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín o.
Trade by barter.
Ẹ máa gbọ́ ṣẹ́.
Anyway, family, ẹ má wulẹ̀ dára yín láàmú. Ẹyẹ ò lè róminú àgbọ̀n bòmú, jàǹbá ò dẹ̀ lè ṣokúta àfẹni tá a bá ń tijú fún.
Òṣòwàndé, ọ̀rọ̀ rẹ̀ yé mi dáadáa, àmọ́ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́, ọmọ ìyá kan náà ni wọ́n. Ó yẹ ká fi tapá fapá, ká fi tẹsẹ̀ fẹsẹ̀, ká fi tààrin fàárín, ẹrù àtùkè èṣù ká gbé e fésù, ká má ṣàfojúdi.
Iyán wù wọ́n jẹ, wọn ò lódó. Ẹ̀kọ́ wù wọ́n jẹ, wọn ò lógì. Ọ̀lẹ̀lẹ̀ sì wù wọ́n jẹ, àmọ́ wọn ò lẹ́wà. Yorùbá nítàn, àmọ́ a ò lákọsílẹ̀. Ṣé wá rí àkọsílẹ̀ téèbó ní, òun ni wọ́n fi ṣàgbà wa.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi kọ́ ló sọ, ìjókòó ẹni ni mo mú ni dewé ẹ̀kọ́ nù. Wọ́n ní amókò ẹrù rẹ̀ wọ́, òkè là ń wò, àwòsàlẹ̀ àti ìsàlẹ̀ ló ti wọ́ wà. Everything don dabaru from the down na.
Exactly.
Ìsàlẹ̀ ló ti wọ́ wá.
Ọwọ́ láti ìsàlẹ̀, everything don scatter.
Ṣé wá rí iyún lèmi ò fẹ́ kó ṣẹlẹ̀. Nígbà tá a dá ni wáyé ti ṣe tá a ti nírú ìwọ tó kàwé láàárín wa, tó sì jẹ́ pórí rẹ̀ ń saná ń sa prapra.
Ẹ̀fíwé.
Sóyọ, mo fẹ́ kọ́ ọ bá wa fi sórí ìlà, fi sórí Google, fi sórí sanẹ̀, fi sí everywhere, kó o kọ ìtàn wa kí àwọn èèyàn lè mọ̀ pé ìran kan ń bẹ tí wọ́n ń jẹ́ Kọ́lé Oṣó. Jẹ́ kí wọ́n mọ̀ pé Oṣó ló bí mi, Oṣó ló bí wa, Oṣó nìran mi, Oṣó nìran wa, Oṣó ni bàbá mi, Oṣó ni ìyá bàbá mi, Oṣó ni ìyá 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 bàbá mi. Tó fi jẹ́ pé bá a bá ti wá dàgbà dàgbà, tá a bá re bí àgbà rè, ẹ jẹ́ kí àwọn ọmọ tí bá ń bọ̀ lẹ́yìn kí wọ́n lè kà pé ó sọnù sápá bí o, pé ìdílé kan ń bẹ tí wọ́n lóògùn, ìdílé Oṣó tí wọ́n ní black magic.
Ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o. Dákun, tó bá ti débi ọkọ mi, wọ́n kọ àwọn ìbò mi náà sí o, kó o sì kọ́ síbẹ̀ pé mo ní góòlù kan pọ̀.
Ẹ wo sister bẹ́ẹ̀ fi mílẹ̀ jàre. You know what, my brother? I hate the fact that I have to agree with you on this one. Torí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, Yorùbá ní.
Kí ló fẹ́ fara dáadáa fún ẹ̀gbọ́n mi? Kí ni nǹkan náà? Àwọ̀dẹ̀ go náà.
Kí ló dé sí?
Àwọ̀dẹ̀ sùpẹ́, kí ni ìṣẹ̀lẹ̀ gan-an?
Ìwọ náà mọ̀ pé àmọ́rọ̀gùn àwọlé ọlọ́tí ní í ṣe. Bọ́ ṣe ń sẹ́wọ̀n tẹ́mi náà bá ń sẹ́ yóò mọ̀ jẹ́ kórìí mi pé.
Iná lọ mọ́ fún ń já tòlótòló.
Ẹ̀yin náà fún wọn mú bẹ́ẹ̀.
Ẹ fún mi láyọ̀ lẹ́yìn lábẹ́ ni. Kọ́ wá jí gbé.
Ó yá, màá rà fún yín. Ah.
Ń bá káàkiri.
First time tẹ máa sọ nǹkan tó make sense téèyàn tún fẹ́ kú tí mo tún fẹ́ dá sí náà lẹ tún ṣe nǹkan míì.
Ẹ yà wọ́n bínú.
Wọ́n bínú oje.
Okay, so as I was saying, we are going to have our story like a documentary of our family. So tá bá ti document everything, wọ́n á lè mọ̀ wípé ìran kan wà Tó jẹ́ ìran oṣó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Àwọn àrọ́mọdọ́mọ àwọn tí ó mọ̀ wá rí gan nígbà tí wọ́n bá máa wá wà in existence.
Ẹ dákun, ẹ bẹ báyìí. Sọ gbádùn sọ ní làákàyè ni supilisi dọ́là mu ni dey for head e dey mass. Àkìlọ̀ ẹ fò sí ná tọba dọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ni kò wá máa sọ pé ẹ dákun àìsẹ́gbẹ́ o lóyè ọwọ́ so.
Ọ̀rẹ́ mi ń sẹ̀gbọ́n rẹ̀.
Rárá o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀yin lẹ́mẹ̀ntẹ̀yàn lọ́rẹ̀.
Òjò, ẹ dákun, èmi ló wá ṣe n bó rí pé mi àtàwọn àbúrò mi ń ṣe mítìnì lọ, wọn náà ti lọ́ọ̀lẹ̀ bá mi rìn mọ́, wọn lò ní ìwà wọ̀ ẹ kí ló wá ṣe ń lé oṣó.
Ha, èmi bó mo ti lẹ́nu sọrú rẹ̀, èmi pẹ́pẹ́ àtìgbọ́n ti fi nǹkan gbá mi mélèé sọ̀rọ̀ sí lórí mi wú kódà pé ó fẹ́ bẹ́ mo kí n wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ náà ní nǹkan kó fi ránṣẹ́ sí mi ló jẹ́ kára mi wà òkè mélèé bọ́ba jà, mélèé bọ́ba bínú, ẹni bá rọ́ba fi lọ́ba pa, mo kí n wá dúpẹ́ ni.
Ẹ yá mọ̀ bọ̀.
Ọmọ wa sẹ́gbẹ̀ẹ́ mi o.
Yóò jókòó sẹ́gbẹ̀ẹ́ rẹ.
Ọmọ wa sẹ́gbẹ̀ẹ́ mi o.
Kí ni sí ọ? A sọ́sẹ̀ ọ ni. Ẹ wo bí.
Ẹ̀yin náà gbẹnu sọ̀hún.
Wọ́n là ọ́ lábàrà o, kí ni sí ọ? Ọmọ ìpara rẹ sẹ̀ ń yá o sì ń bẹ́ bí bẹ̀bẹ̀ tó.
Ẹ̀gbọ́n mi, ẹ dákun, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín.
Kí ni?
Ẹ jẹ́ kọ́mọkùnrin kọ́mọ tẹ̀lé mi lu Èkó kọ́ lọ́mọ bá ń kẹ́rù. Òjò òjò, ẹ̀yin tọ́lá yé ẹ bá fọkọ̀ ya rẹ̀.
Filẹ̀ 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 filẹ̀, ah, yóò finá gbé ayé rẹ bàjẹ́ ni wọ́n finá gbé ń bọ̀ rẹ̀ mi ní kí ni sí ọ? Ah.
Jọ torí Ọlọ́run, ara mi sẹ́ ìyá ni ẹsẹ̀ kan yẹ ẹsẹ̀ kan ọ̀run mo wà o, bí ike gbọ́wọ́ sílẹ̀ ó gbé sókè.
Oṣobọlá, filẹ̀, ah, ọmọ wa kí mi oṣù fẹ́ tán lè kó.
Yóò wúlò.
Filẹ̀ filẹ̀, gbójú rẹ̀ kó ń bẹ̀. Ẹ wo bí sọrí ìtàn tó fẹ́ kọ, bá ń kọ̀tàn àwọn ọ̀rẹ́ mi mọ́, jẹ́ kí wọ́n mọ̀ pé Kọ́lé Oṣóhun, mo ní ọ̀rẹ́ kan Balẹ̀láyọ̀, mo ní ọ̀rẹ́ kan Òjò àti eléré ibú.
Ọ̀jẹ̀rìndé.
Ọ̀jẹ̀rìndé. Áàdì tán wọn mọ́.
Èmi ò ní involve wọn sínú nǹkan tẹ́mi fẹ́ kọ.
Ẹni tó bá fẹ́ kọ̀tàn ló burúkú yìí, òjò wèrè ni ọkọ sọ́kọ rẹ̀.
Wá sí ike kò jó wèrè, kí ni gbogbo kí ni ṣé mo ya wèrè tó bá lé láyọ̀ ni.
Tí wọ́n bá fi wèrè dárúkọ rẹ, jẹ́ wọ́n fi dárúkọ rẹ. Tẹ̀ǹtọ́ lówó bá pè ọ̀hún wèrè mọ́ dìnáyìn, kí ni sí ọ? Ìgbéraga ní mo bà tí í jẹ́. Jẹ́ kó lówó bú ọ kó gbé ọ ṣépè.
Àbúrò rẹ ní yẹ kí n máa sọ̀rọ̀ sí mi ẹni àwọn.
Ẹ̀gbọ́n mi.
Ọmọ yóò ṣòfò kó.
Ẹ̀gbọ́n mi.
Kọ̀mándà ni kábẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Oṣogbo ní bàbá Kọ́lé Oṣó.
Ojú tó ti rí 99.9 kò yẹ kó fi ẹ̀ 100. That is to say, moment tá a wáyé gangan gangan, mood tá a wáyé gangan gangan ló yẹ ká jíjà. Ṣẹ́rí, ẹ̀jẹ̀ ń ja yín tán, Kọ́lé Oṣó lè ṣe ju bó ṣe ṣe náà lọ. Kí ló tún kù? Ó ti gbójú lọ́wọ́ mi. Mo rò bóyá moment gangan ló yẹ ká ṣe tán láti fẹ̀mí wálẹ̀, torí bí mo ṣe wà, mo lè fẹ̀mí mi lẹ̀ fún Kọ́lé Oṣó. Sòfò àtọ́ yẹ pé ó máa kú, ó máa wọ kòtò, mo ṣe tán láti fẹ̀mí mi lẹ̀. Ẹ jẹ́ ká jíjà.
Kúta, Kúta, máa ní sùúrù, máa calm down. Mo understand pé o ti go through a lot. As a matter of fact, a lot gan ti gbanú ẹ̀ kọjá. Ṣé you get me? Calm down. Nobody wey no see you now wey no go know say something don do you. Ṣé you understand? Kan ti ṣe é gan, mo understand.
You kan ti ṣe ẹ̀gàn, Òkúta o. Cause kò sẹ́ni tó máa normal kan tó máa reason bó ṣe reason yìí. Ládùúgbò kan tí bọ̀bọ̀ yẹn ti ṣe fún wa, wọ́n ní ká padà síbi bẹ̀. Dúnà Òkúta, ṣé àwọn people yẹn jẹun tó normal lójú ẹ ni?
Ah, na my point gangan be that. Ọ̀rọ̀ wa dàbí ẹni tó fẹ́ bá kú jà ni, báwo la ṣe fẹ́ wí?
I no get now.
Ṣé kò sí anybody tó fẹ́ sọ anything mọ́? Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò ṣọmọ líle mọ́ o, ilé koko òun ni ta gbé. Ìta ti lọ́mọ wálé.
Ìwọ nìkan kọ́, ìta ti lọ́mọ líle wálé, èmi gan tẹ̀lé nìyẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Ṣé o rí player ti ń lọ?
Ẹ̀yin sì ń dúró àbí?
Àwọn ní sùúrù, máa bá yín sìn actually.
Ah, ah, Òkúta, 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 ó máa ń dùn mí, ó máa ń dùn mí báwọn guys ṣe ń ṣe, bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe, wọ́n ṣe bí olórí burúkú, wọ́n ṣe bí àṣà ọmọ, ah ah, ó dẹ̀ máa ń dùn mí ṣá, ó dùn mí, ó dùn mí wọnú egungun, ó dùn mí wọnú àtì mi. Ṣé moment yìí ló yẹ káwọn people back up? Ṣé time tá a wà yìí ló yẹ kán fẹ́ bẹ́ẹ̀? Ah, ó máa dùn mí. Ṣé time tá a wà yìí gangan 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 ló yẹ ká make sure pa end Kọ́lé Oṣó, because na who give up fuck up.
Ẹ rí i pé ọ̀rọ̀ gbogbo òkúta yìí dàbí ajẹgbodò tó gbọ́ ẹnu kúnra ni. Person wey narrowly escape death o, tó ẹ pọ́ lọ́run ló kú yọ. Ojú wa báyìí ní Speedo ṣe gbaná tó lánà pa tó jóná tó jẹ́ wípé wọ́n tiẹ̀ ní pàtẹ ṣàárà. I dey tell you.
Yẹ bá o.
Ẹ tó jẹ́ pé olórí burúkú ni. Ẹni tó máa kó bá òun ló ń wá, èmi ò dẹ̀ sí fún yẹn.
Ọmọ ló wà o, because wetin wan post that kind thing? Irú àdí àwọn.
Èmi ò ta ni ẹ ọ̀tá ni tó.
Àkí ó ṣẹlẹ̀. Ẹ dúró.
Hey! Take your phone. Abumogumagala. Abumogumagala.
Ìwò tún lélẹ̀.
I am a chameleon that can take different shape. Gbogbo yín pátápátá ni mo mọ̀. Gbogbo yín pátápátá ni mo mọ̀. Ẹ ọ̀gìnì ọ̀gìnì. Èmi ló ń pè ní Ifá. Na me be oracle. Ọ̀kàlá mmadụ ọ̀kàlá mmụọ. Ẹ ìkùkù adé àmọ́yàn. Cha cha cha. Cho cho cho. I have a reason for bringing you guys here. You see, the enemy of my enemy is my friend. Gbogbo àtàwọn bí we have a common enemy. Kọ́lé Oṣó! Kọ́lé Oṣó lórúkọ ẹ̀ is our common enemy. A ní nǹkan tá a fẹ́ fẹ́ ṣe.
Dákun ẹ fún. Ṣé gbogbo tí bẹ́ẹ̀ ní òwe náà ni ẹ fowó mi rà? Owó tèmi nìkan.
Rárá.
You go use all my money buy everything wey dey here.
No, owó mi la máa fi rà.
Àtọ́ ti jà nígbà tó bá jẹ́ kó wò.
Ẹ wo sister mi, mo fẹ́ náà bẹ́ẹ̀. Ẹ wo, ẹ má stress mi. Ṣé mo pé a ti sọ̀rọ̀ ìkà tó kúrò nílé?
Ẹ ń gbà.
Ẹ wo ní gbà, ṣé bí ẹ agree pé ẹ máa ra everything, ẹ má stress mi o.
Nígbà mo wá agree nǹkan sọ gbádùn sá. Ṣé wọn náà lè fowó sí ni?
Kí n fowó sí?
Tó lè fowó sí ni?
Níbo ni kí n ti rí?
Níbo ni kò ti rí?
I'm not working, I'm still a student.
You dey student. No, ní boyfriend, you no get am for boyfriend.
Níbo ni mo ti fẹ́ rí?
Ọ ní boyfriend sí ni.
Mo ní.
Ọ̀ya parẹ́ kó wọn.
Gbogbo eléyìí tí mo mú wálé ṣe ẹ jẹ́ kí kọ̀ọ̀kan nú ẹ̀ dúró ni.
Ẹ̀yìn tí wọn ò bá dúró, ó ti ní mi. Ṣé wọn ò sí ọ lásán wò bó ṣe wà yìí? Ṣé wọn ò sí ọ lásán wò?
You're stressing the hell out of me, mi like nǹkan tẹ́ ṣe, ṣé kí n padà sínú ilé?
Ẹ padà, kí ló kàn mí? Ẹ máa ń sọ sí o ṣé wà ní gbogbo àlọ́wọ́ mi. Owó tèmi nìkan lẹ́ẹ̀mọ́ fi ṣe kí.
Ẹ máa ná owó yín, ẹ máa ná kára yín fúyẹ́ láwọn.
Owó tèmi nìkan. Why everything dey do like that? Ẹ bá ti róró owó mi kọ́ náwó tán lẹ́ẹ̀mọ́ ṣe. Kí ni nǹkan mi lára? Já mọ̀ lọ, já mọ̀ lọ, ó ti dáa.
Ẹ wo, mo fi ọlọ, ẹ wo àǹtí mi, ẹ jẹ́ ká sọ kókó náà, mi láìpẹ́ ṣe ń pa, ẹ má máa pariwo lé mi lórí tàbá lọ lọ́nà, ẹ jẹ́ ká sọ́ọ̀sì kókó náà, ṣé agree àbí ẹ.
Ọ̀ya àmọ́ àgírísì, ebi wo ò ṣiṣẹ́ ọ̀gbàdúrà kò lówó láyé rẹ̀.
Mo máa lówó láyé mi.
Tó bá ti lówó kọ́mọ fi bọ́ family, kọ́mọ fi bọ́ ẹbí sọ̀gbọ́. Kẹ́ ẹ sọ mi lóní o, kẹ́ ẹ gba gbogbo gbọ́dọ̀ ọ̀rùn mi, ojú yín ní ràn mọ́.
Ẹ láhùn, ẹ láhùn kan tá a sọ fún yín nìyẹn.
Bẹ́ẹ̀ jáde.
Ẹni ẹ náwó kára yín fún yẹ.
Lówó sójú.
Mi mọ̀ kọ́ tẹ̀ fowó ṣe náà.
Kò lẹ́ fi ra gbolí.
Gbogbo léèsì àtijọ́ náà lẹ̀ fowó ọ̀rà. Kí ni kọ́ tẹ̀ fi ń ṣe?
Hello? How far? Ìwọ ni mò ń dúró de, ibo lo wà? Ok, ẹ má pẹ́ o.
Kábẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. Oṣó pè mí ní bàbá kọ́lé oṣó tó freestyle tó ń dára. Tó bá rí wọn kò wá bí ìsagbà. To avoid stories that touch later. Later later ooo. Kọ́lé oṣó wà léríyà. Arẹwà tó rẹwà ní Èrúwà. Sọ fún pé kó ṣọ́ra fún kéré wá. Èyí lè gan o. Kọ́lé oṣó. Àpọ̀jọ kúnkún mọ́ gàlégàlé. Kọ́lé oṣó kàtọ́ wọn kà á jẹ́.
Ẹlẹgbẹdẹ ẹlẹgbẹdẹ ẹgbẹgbẹ tí ẹgbẹgbẹ olólùfẹ́ mi ò yíya yéé yéé.
Ti gbọ́ gbogbo tó sọ fún mi náà mo ti gbọ́.
Ṣé mo pé bàbá mi ní àkínná lára àwọn nǹkan yìí? Wọ́n ló láwọn nǹkan tá a gbọ́dọ̀ ná bẹ́ẹ̀.
ní Tó máa ṣe gbogbo kàràmọ́ọ̀sì náà ó làwọn ọ̀rọ̀ tí ọ̀tí ọ̀tí Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí ló dé?
Pé tó bá ti pè náà nìkan. Bá ṣe kúrò nílé láti gbàtà.
Ẹ̀gbọ́n mi, kí ló dé? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀dùn ẹ̀gbọ́n mi, mo dáràn, ẹ̀gbọ́n mi, kí ló ṣe yàtí wèrè?
Mo ní ìfọ̀rọ̀kábọ̀ ọmọbìnrin ni òní mo wà lọ́nà wọ́n.
Olólùfẹ́ mi, olólùfẹ́.
Ẹ̀gbọ́n mi, olólùfẹ́ rẹ ẹ sábẹ́ náà.
Naam, naam.
Àti mi ẹ̀ tún mọ wèrè.
Nami, nami.
Ara àwọn sí ọwọ́.
Mo dáràn.
Ẹlẹ́dàá ẹ mo gbé, mo gbé, mo gbé.
Ọmọ awo afẹ́ mu, ọmọ awo àfìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ lẹ̀, adífá fún ikúnjọ́ tí ń jagun àrùn kárùn. Ẹ̀kẹ́rù ẹ̀kófò ẹ máa lọ. Àdá ọmọ òbí bọ́ ò bọ̀rọ̀ bí sanyò, àdá ọmọ òbí bọ́. Àdó mẹ́ta o, àdó ìyá mi ẹ̀lẹ́ni ká ṣe o, àṣẹ bẹ́ẹ̀ tí ní a ṣe kọ́ba lè tù kó lè bà fún wa. Àṣekágbá náà wà rè, ṣé gbogbo ń tá a ṣe ṣe ti gbà? Àdúpẹ́. Àwọn ìyá mi ní àlàáfíà ti délé o.
Ẹ̀sìn bá mi, ó túmọ̀ sí pé ní báyìí ilé yìí ti dilé oṣó padà, ó ti dilé ìmùlẹ̀, gbogbo àwọn ẹ̀mí búburú ti kúrò.
Pátápátá.
Tó bá rí bẹ́ẹ̀, ẹja sọ́dàdúrà.
Ní orúkọ Elédùmarè.
Àṣẹ.
Ní orúkọ Elédùmarè.
Àṣẹ.
Ní orúkọ Elédùmarè.
Àṣẹ.
Ẹ̀yin lẹ ní ẹgbá náà lórúkọ tá a kórí.
Àyànmọ̀kàn orúkọ tá a pè lẹ́lẹ̀.
Oríta kí ni sẹ́mẹ̀ ń jẹ́.
Ìrọ̀mọ́ èdè kan kì í tọ èrè lẹ́yìn.
Ìran ọmọ kákò kì í tọ́ka lẹ́yìn.
Ìran ọmọ ìgbín kan kì í tọ̀gbìn lẹ́yìn.
Òṣùpá tá a bá fi rugi bò ó kó kì í bá kì í wọ̀ náà.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ntì gbìn.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ntì gbìn. Ẹ̀rọ pẹ̀sẹ̀ntì gbìn.
Tútù tútù
là bá lé olúwẹ̀rí.
Wande, you've missed a lot and I don't know where to start from. Bóyá kó kúkú gba ìwé àwọn classmate ẹ kò lè fi catch up.
Mi ò nílò láti gbàwé wọn, kò sí nǹkan tẹ́ fẹ́ kọ́ wọn tí mi ò mọ̀.
This is our fourth week, Wande. So mo mọ̀ nǹkan tí mò ń sọ tí bá ní pé kó gba ìwé àwọn classmate ẹ kò lè catch up. Because according to what your auntie told me, ilé ló wà láti ọjọ́ yìí.
Àní kẹ́ má dára yín láàmú, kò sí nǹkan tẹ́ ti kọ́ àbí tí ẹ fẹ́ kọ́ tí mi ò mọ̀.
Wow! Ṣé lóòótọ́? Bóyá kó kúkú gbà kó wá kọ́ wa. Wow! I would like to see you in office.
Mọ́ríre, má bínú torí Ọlọ́run, má bínú. Ẹ̀rù ló bà mí. Kò ń ṣe pé kò wù mí kí n yọjú sí ẹ látọjọ́ ẹ. Bó àwọn ọ̀rọ̀ tó ń sọ fún mi yẹn, ó strange láti believe. Ó jọ nǹkan tí etí ò gbọ́ rí. Not until tí mo wá wá ń sìn. Kí leléyìí? Ṣé house arrest ní ká pè ní àbí home arrest àbí stylish arrest? I don't get it.
Oh, àǹtí mi, any arrest tó bá wù yín ní kẹ́ pé. As it is, I'm tired, I'm fed up. But èmi ti gba kádàrá. Torí wọ́n ní ẹ̀dá tí ò bá gba kádàrá, á gba kodoro, because what can I do? Honestly, I don't know what to do. Ẹ wo, mo tuntun try láti lọ sí police station bóyá kí n lọ report. Sister mi, anytime tí bá débẹ̀ báyìí, mi ò kí ń lè sọ̀rọ̀. Àyà mi kò máa máa já ni, mi ò mọ̀. See, I'm tired.
Tired. We have a lot to do. Orí òkè yẹn, òun la máa lọ. Jésù la máa fọ̀rọ̀ wá lọ.
Eyes. Eyes. I see you. Was he was? Is was. Sọ́rẹ́ rẹ̀ tuntun ni.
Àǹtí mi.
Yep.
Bàbá, Àǹtí mi, ẹ jọ̀ọ́, excuse me.
Kí ló wí?
Àǹtí rẹ rèé. Ah! Odúrún táǹtì rẹ gbé. Ìwọ nìkan. Irú di olè ni ọ́, olè olójú kòkòrò. Inú mi dùn láti rí yín.
Ẹ ṣé, ẹ ṣé, yéé, Jésù Kristi.
Wọ́n la àǹtí rẹ̀ yìí náà. Àǹtí rẹ̀ wọ́n là. Sọmọ ìyá kan náà ni.
Rárá sà.
Àwọn bàbá kan náà ni. Ah, o sì láǹtí rẹ̀ ni.
Àǹtí àdúgbò ni.
Àǹtí àdúgbò ni. Ọmọ àdúgbò lèmi náà, wọ́n láǹtí rẹ̀. Dẹ́gẹ́ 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 dẹ́gẹ́. Mo ní wàá yọjú sí ọ ni o. Ọtọ́jọ́ mẹ́ta.
Ẹ ṣé sà.
Ẹ jókòó dáadáa, súnmọ́ mi, kí ni sí ọ? Ní ọmọ mọ̀ sá fún mi mọ́.
Mi ò sá mú kàn.
Bó o ní sálàáfíà ló wà? Ṣé ọ̀ ń bọ̀ ń súwè?
Bẹ́ẹ̀ni sà.
Ọ̀ ń sí popo. Ó ní wàá yọjú sí ọ náà ni. Súnmọ́ yà yín, súnmọ́ yà yín. Súnmọ́ yà yín, kí ni sí ọ? Wọ́n gbàgbé o. Kókókó làárọ̀ fàdítì. Aya mi ní ọ̀. Bọ́ bá ti lọ sùkúù gbogbo bí o bá lọ, bọ́ bá wà lé mọ́ sọ fún ọ pé aya kọ́lé oṣó ni ọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀wọ̀n mi ní ń bẹ lọ́rùn rẹ̀. Wọ́n dalẹ̀ o.
Bẹ́ẹ̀ni sà.
Torí ẹni bá dalẹ̀ ó balẹ̀ lọ. Kó mọ ríǹgì inú bírèènì rẹ o.
Àǹtí Ṣọlá, Àǹtí Ṣọlá.
Yes.
Ah. Ah. Pa mí o, pa mí.
Kí ló ṣe ẹ́?
Àǹtí Ṣọlá.
Kí ló? Àwọn dà?
Ti lọ jàre.
What are you saying?
Ti lọ, ti lọ.
What are you saying? Mo wà lẹ́nu ọ̀nà bẹ́ẹ̀ yẹn bọ́ lọ gbà. What are you saying?
Alákọ̀ọ́dá èèyàn ni tí pòórá bó ṣe máa ń ṣe ni ó máa ń pòórá wá pòórá lọ ni.
Ah, Jésù, Jésù, Jésù. Èèyàn ti pòórá nínú yàrá yìí. Mo rí so ọmọ appear, ọdẹ máa disappear ni. You are in a big mess. Bó ṣe máa ń ṣe nìyẹn. Ọlọ́run lọ́ba jídára. Báwo ni tí wọ́n ṣe jẹ́? Mo ríre. Orí òkè la máa lọ. Orí òkè méje, wòlíì méje, àdúrà ọjọ́ 7, ọ̀sẹ̀ 7, oṣù 7, àwẹ̀ ọlọ́jọ́ 7. Mo ríre.
Tí mo ti ṣe tán.
Jésù Kristi, Michael mímọ́, ah, Olúwa.
Ah, come on, stop. Ah, kí ló dé tẹ̀ ẹ́ dùn ẹ̀ báyẹn? Ẹ ṣáà ní kó bìnrin ni.
Zao na, what's your business? Ebi jọ classroom lójú ẹ̀ ni.
Mr. Efiko, abẹ́tà kó máa bá tiẹ̀ lọ, o mọ̀ pé jẹ́jẹ́ sì ni ẹ́. Àlàyé dá wa lóhùn kan tá à ń béèrè lọ́wọ́.
Sọ̀rọ̀ sókè. Oh boy, you no dey go anywhere with this girl o.
Confam ló sọ fún ẹ yẹ kó máa ring lórí ẹ̀.
Ẹ kúrò lọ́nà fún mi kí n kọjá. Ẹ má dènà dẹkun o, torí kékeré ẹkùn kì í ṣẹgbẹ́ ajá.
Ok, mo like ẹ, ó máa ń wo fíìmù dáadáa náà. Ṣé gbogbo ìtọ́ kó sẹ́ lójú ló ń fún ẹ liver àbí? This one dey follow yarn now.
Oh boy, apologize now and stay out of our business.
Ó dàgbà fẹ́ rí dán. Ṣe ní tú ètò máa fi kó túwọ́bù ṣá.
Like ẹ, ó yá pidán owó ẹ̀ járe.
Gidigbo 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 gidigbo, ó yẹ máa bára yín jà tí lè máa fi ṣú.
Ló ṣe ẹ. Ó yá gbà ó ṣe.
Thank you so much for coming through for me. I really appreciate it. God bless you. But what was that you did there? I'm really impressed. Can you teach me?
What's your name?
Tina, what's your name?
My name is Oṣuwande.
Oṣuwande.
Kí ló ṣe fáwọn boys yẹn?
Mi ò ṣe kọ́kọ́ fún wọn. They're just being a bully. Mi ò dẹ̀ fẹ́ report wọn fún dad. He will arrest them.
You don't need to tell your dad. Má worry. Anybody bá ti disturb ẹ nínú school, èmi ní kó wá sọ fún.
Ṣeun. Will you branch at my place? I want you to meet my dad.
Òṣòwàndé, Òṣòwàndé, mo ń bi ọ́ léèrè, mo níbo là ń lọ? Dákun, kí ni ń ṣe mí gan tí mi mo wá ń ṣe bí arìndìn, ó sì mú mi lọ, mo sì ń tẹ̀lé á. Níbo là ń lọ gangan?
Ó dáa, kò sí kankan. Mo kàn fẹ́ ká jọ dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan.
Ọ̀rẹ́ rẹ? Ẹ dákun, ọ̀rẹ́ rẹ ọkùnrin àbọ̀rẹ́ rẹ obìnrin?
Obìnrin ni.
Ọ̀rẹ́ rẹ obìnrin. Ẹ dákun, ilé obìnrin ló ń gbé mi lọ. Ọmọ ọdún mélòó ni ọ́? Ọmọ ọdún mélòó ni ọ́ tó ti ń lóbìnrin? Kí ni ń ṣe ọ́?
Ṣé ká máa ká wà àbẹ́ máa padà sílé?
Sẹ́mi ní sẹ́ ká máa káwà bí ń padà sílé? Ẹ dákun, ẹ wọ́n mọ̀ bí ṣe ń bá mi sọ̀rọ̀. Ẹ sọ kọ́ ni ká pélé báyìí. Ó yá, dúró.
Oh, you came.
Yeah, I promised.
Eyes. Ṣe mọ́kì ni.
This is your dad, right? Oh, good afternoon, sir.
I was the dad. Èmi ń bàbá rẹ̀.
Tina!
Yes, darling.
Gbẹgbẹ́ níyàngàn tí sàwọn ọlọ́tùfẹ̀ bẹ́ẹ̀ bá kọrin kọ́ àtẹ. Fara rẹ balẹ̀.
Onye fụlụ agba udene afụgo awọrọ ndị mmụọ. Onye fụlụ agba udene afụgo awọrọ ndị mmụọ. Meaning, he that has seen the exchange skin of a vulture have also seen the spirit. I am the vulture. I am the spirit. I am oracle. Oracle ni mí, Ifá ni mí. Ẹ wo òrìṣà. Alágbàgbà tẹ́.
Ọ̀sọ̀ fún àwọn kọ́lé sọ ni ẹ̀gbọ́n mi, ó burú gan ni.
Onígiri, ọlágiri, onígiri, ọlágiri.
Tina, who are they?
My friend Oshowande.
Oh, the boy you told me about that saved you from the bullies.
Yes, sir.
Thank you very much. My daughter told me about that. And who is this?
His dad.
His dad? Your dad?
They have the same.
Nice to meet you.
Ogun yá, ogun má